Otasansan Radio and TV.
Ariwo ìkúnlẹ̀ abiyamọ ò ló gba ẹnu àwọn èèyàn kan ní àdúgbò kan nílùú Ìbàdàn nígbà tí èèyàn méjì kú nínú ìjàm̀bá tìrẹ́là. Ńṣe làwọn èèyàn káwọ́ lérí tí wọ́n gbọnmi lójú pẹ̀rẹ̀pẹ̀rẹ̀ nígbà tí wọ́n rí bí tìrẹ́là kan ṣe ṣe awakọ̀ napep nílùú Ìbàdàn láàárọ̀ Ọjọ́bọ̀ Tọ́sídẹ̀ẹ́, ọjọ́ 16 oṣù kejìlá ọdún tá a wà yìí. Ládùúgbò Alákíá nílùú Ìbàdàn níṣẹ̀lẹ̀ ọ̀hún ti wáyé ní nǹkan bíi aago 8 àárọ̀ ọjọ́ Tọ́sídẹ̀ẹ́. Kẹ̀kẹ́ ẹlẹ́sẹ̀ mẹ́ta tá a mọ̀ sí kẹ̀kẹ́ mọ́rúwá mẹ́ta ní mọ́tò ńlá náà kọlù tó sì pa ọ̀kan nínú àwọn awakẹ̀kẹ́ náà lójú ẹsẹ̀. Látẹ̀yìn la gbọ́ pé mọ́tò ńlá náà ti kọlu àwọn kẹ̀kẹ́ mẹ́tẹ̀ẹ̀ta ọ̀hún tó sì rún wọn jégéjégé. Wọ́n láwọn ènìyàn tó wà nínú àwọn kẹ̀kẹ́ náà yára bẹ́ jáde kúrò nínú kẹ̀kẹ́ wọn láti sá àsálà fún ẹ̀mí wọn, ṣùgbọ́n nǹkan kò sẹnure fún ọ̀kan nínú wọn nítorí ibi tó ṣubú sí ni ọkọ̀ ńlá náà ti lọ́ọ́ gùn lórí mọ́lẹ̀ tó sì tẹ̀ pa lójú ẹsẹ̀. Àwọn tí ìṣẹ̀lẹ̀ ọ̀hún ṣojú wọn fi ìdí ẹ̀ múlẹ̀ pé bí awakọ̀ náà ṣe rí i pé òun ti pààyàn ló ti ki aré mọ́lẹ̀ tó bẹ̀rẹ̀ sí í sá lọ. Kíá ni àwọn ọ̀dọ́ àdúgbò náà tí wọ́n sì gbá tì í. Níbi tó ti ń sá lọ ló tún ti kọlu ọmọdé kan tó ń lọ sí iléèwé jẹ́ẹ́jẹ́ tirẹ̀ tó sì ṣe bẹ́ẹ̀ pa ọmọléèwé náà. Àgọ́ ọlọ́pàá tó wà lẹ́gbẹ́dá nílùú Ìbàdàn làwọn kẹ̀kẹ́ tó bàjẹ́ náà wà báyìí. Àwọn awakọ̀ àgbègbè náà la gbọ́ pé wọ́n gbé wọn lọ sí àgọ́ ọlọ́pàá. Wọ́n ti gbé ìjọ Christ Apostolic Bible Church tó wà ní Alájà, Abẹ́òkúta ti pa lẹ́yìn ẹ̀sùn ìwádìí ọ̀daràn tí wọ́n fi kan pásítọ̀ ìjọ náà. Iléeṣẹ́ ọlọ́pàá ìpínlẹ̀ ọ̀hún sọ pé àwọn ṣe ìwádìí pásítọ̀ ìjọ náà pẹ̀lú ìyàwó rẹ̀ lẹ́yìn tí àwọn méjèèjì jọ gbìmọ̀pọ̀ pé kí pásítọ̀ ọ̀hún fi ipá bá ọ̀kan lára àwọn ọmọ ẹgbẹ́ akọrin rẹ̀ sùn. Ṣùgbọ́n pásítọ̀ náà ti sọ pé ọ̀rọ̀ ọ̀hún kò rí bẹ́ẹ̀ bí àwọn èèyàn ṣe ń sọ. Pásítọ̀ náà tí orúkọ rẹ̀ ń jẹ́ Peter Taiwo ti sọ pé ọ̀rọ̀ ìfẹ́ wà láàrin òun àti ọmọ ọdún 16 tí wọ́n ní òun fipá bá lò pọ̀ tẹ́lẹ̀. Gẹ́gẹ́ bí ohun tí pásítọ̀ náà sọ, ọmọ ọ̀hún fi ẹsẹ̀ ṣèṣe, òun sì ń gbìyànjú láti bá wá ìtọ́jú fún ẹsẹ̀ rẹ̀. Ó ní lẹ́yìn tí nọ́ọ̀sì tó ń tọ́jú ẹsẹ̀ rẹ̀ sọ pé ọ̀rọ̀ náà ti ń kọjá agbára òun ni òun sọ pé òun yóò bá ti ẹsẹ̀ ilé bọ̀ nípa agbára àdúrà. Èmi àti ọmọ náà sún mọ́ ara wa gidigidi, kódà ó máa ń wá sínú ìyẹ̀wù mi lóòrèkóòrè. Nígbà tó wá sínú ìyẹ̀wù mi fún àyẹ̀wò ẹsẹ̀ náà, mi ò mọ ẹ̀mí tó bà lé mi. Láti ìgbà náà wá ló ti máa ń fi àwọn àtẹ̀jíṣẹ́ olólùfẹ́ ṣọwọ́ sí mi tí èmi náà yóò sì fèsì padà. Àwọn àtẹ̀jíṣẹ́ náà sì wà lórí ẹ̀rọ ìléwọ́ mi títí di àkókò yìí, gẹ́gẹ́ bí pásítọ̀ náà ṣe ń sọ. Pásítọ̀ Peter sọ pé òun kò bá ọmọ náà ṣeré ìfẹ́ láti ìgbà náà wá, ṣùgbọ́n àwọn méjèèjì fẹ́ràn ara àwọn dáadáa. Ó tẹ̀síwájú nígbà tó ń ṣàlàyé, ó ní nígbà náà tó bá ti wá sọ́dọ̀ mi, a kì í ṣeré ìfẹ́, ṣùgbọ́n nígbà míì a máa ń fi ọwọ́ pa ara wa lára. Nígbà míì ẹ̀wẹ̀, mo máa ń sọ pé kó fi ẹnu kò mí lẹ́nu. Pásítọ̀ náà jẹ́wọ́ pé òun bá ọmọ náà ṣeré ìfẹ́ àti pé òun bùn ìyàwó òun gbọ́ pé kí ó bá òun bẹ̀ ẹ́ kí ọ̀rọ̀ náà má bàa di ariwo. Nígbà tí ìyàwó pásítọ̀ náà yóò fèsì, ó ní òun kò mọ̀ pé eré ìfẹ́ wà láàrin ọmọ tí ọ̀rọ̀ kàn àti ọkọ òun. Gẹ́gẹ́ bí ohun tí ìyàwó pásítọ̀ náà sọ, ó ní ó ti lé ní ọdún 15 tí àwọn ti wà gẹ́gẹ́ bí tọkọtaya tí àwọn sì bímọ fún ara àwọn. Ìyàwó rẹ̀ sọ pé ó gba iṣẹ́ Olúwa ní nǹkan bíi ọdún 5 sẹ́yìn. Èmi ni ọ̀gá ẹgbẹ́ akọrin, àwa méje ni a sì wà nínú ẹgbẹ́ akọrin náà, obìnrin mẹ́ta àti ọkùnrin méjì. Ọmọ tí à ń wí yìí náà jẹ́ ọ̀kan lára ọmọ ẹgbẹ́ akọrin. Obìnrin náà sọ pé nǹkan bíi ọ̀sẹ̀ 3 sẹ́yìn ni òun bá ọmọ náà nínú ìyẹ̀wù ọkọ òun tí ọmọ náà sì ń wa ẹkún mu. Ó ní ìgbà náà ni òun mọ̀ pé nǹkan ti ṣẹlẹ̀, òun sì ké gbàjarè, àmọ́ ọkọ òun bẹ̀bẹ̀ pé kí wọ́n ṣe ọ̀rọ̀ náà ní òkú òru.
Ìyá ọmọ náà sọ fún oníròyìn pé òun gan ni òun fi ọ̀rọ̀ náà tó iléeṣẹ́ ọlọ́pàá létí. Ó ní ó bá ọmọ mi lò pọ̀, èmi ni mo sì fi ọ̀rọ̀ náà tó àwọn ọlọ́pàá létí kí wọ́n tóó fi ṣìnkún òfin mú pásítọ̀ náà. Èmi ni mo rán an níṣẹ́ lọ́jọ́ náà. Nígbà tí kò tètè dé tí mo lọ bẹ̀ẹ́ wò nílé pásítọ̀ náà ni mo rí tí wọ́n ti bá a lò pọ̀. Ní báyìí, iléeṣẹ́ ọlọ́pàá ìpínlẹ̀ Ògùn, nínú àtẹ̀jáde tí agbẹnusọ wọn, ìyẹn Abímbọ́lá Oyèyẹmí, fi léde, ó ní ìwádìí tí ń lọ lọ́wọ́, àwọn tọkọtaya náà yóò sì fojú ba ilé-ẹjọ́ láìpẹ́.
Hello, èmi ní. Má gbàgbé láti subscribe sórí Otasansan TV.